Actually, the price just moved up within a very short period of time, astronomically, from 220 something naira to about 700 naira, which is quite high, you understand? And the implication of it is that once the diesel is high, the cost of production will be high, you understand? And the end product will be expensive, which indirectly will bring about, or directly will bring about inflation in prices of commodities. So the increase in the price of the diesel, it's very, very, it's taking a very, very deep bite on the income, the expenditure, and affecting the real estate sector in a very, very negative way, because at the end of the day, the cost of building will be very, very high, which will bring about high increase in the cost of building generally.
How much do you sell a ton of, let's say, granite or which one? Because I
And definitely, in a country where there is no power, most of the granite owners, the quarries, use diesel for their machinery to crush, for their vehicles, the haulage and everything. They use diesel 100%. It's one of their major raw materials for production. So, and once the increase comes in, it really affects the prices of granite. Granite used to be like 4,000 naira per ton, three quarter down. But today, that ton is about 7,000 naira, thereabouts. From 4,000 naira to 7,000 naira per ton of a granite. That is too high.
Should we still be talking about issues like this? What is happening? Power, water, nothing is working.
The problem is that Nigeria is in a deep mess. You understand? Like Yorubas used to say that Amukun ẹrù ẹ wọ́, wọ́n lókè lẹ̀ ń wo ẹ wò sàlẹ̀. By the time we still engage in importing byproducts of crude oil that we produce here, you understand what I'm trying to say? If we can't refine those products and we still continue to import the products, there's no way we can have an edge out of this situation unless and until we start producing our own, refining our own crude oil, because the increase in the global oil market will automatically pay its toll, will automatically affect us because we are not refining. Once there is increase in the global oil price, the cost of importation will be high. At the same time, when they export to the other country to refine, to bring it back, the cost will always be right because the cost of the diesel will be determined by the international crude oil market. The world has become a global village, but the only way we can save ourselves is for us to have a refinery, refine our product, so it won't affect the increase in the, it's supposed to be a blessing to us. The increase in international world crude oil, yeah, but it's a cost.
We should be cashing out.
It's supposed to be a blessing, but it's a cost. Because once it increases, we don't have a refinery here. They refine there. They produce at the world rates, for our importation and consumption. So we are really in the deep mess. And we believe the only messiah for us now will be Dangote. And once you put the economy of a whole country in an individual's hand, it shows Nigeria is almost gone. Because prone to a monopolization, and the monopoly will come in. We human beings generally, we are naturally greedy. I'm not saying someone is greedy, but at least human beings generally are naturally greedy. So it's like putting the whole of the Nigeria into an individual's hand.
Ní Yorùbá, kí ni nǹkan tí ẹ rò pé a lè ṣe?
Ṣé rí ọ̀rọ̀ yẹn, ó dàbí ọ̀rọ̀ tí olórí ẹbí tí ò bá mọ nǹkan tó ń ṣe, Kó ní ọmọ tó jẹ́ genius, ọmọ yẹn ò lè wá sọ fún bàbá ẹ̀ pé báyìí ló ṣe máa náwó. So gbogbo nǹkan tí à ń sọ yìí, ó wá láti òkè. Tá bá ní olórí tó really mọ̀ nípa kíní dáadáa, tó mọ nǹkan tó ń ṣe dáadáa, a ní máa wà ní gbogbo wàhálà àti ìdààmú tá wà yìí. Nàìjíríà ní gbogbo nǹkan ní gbogbo nǹkan tó yẹ ká lè fi ní refinery, ká máa produce gbogbo epo yìí, ká máa refine epo yìí fúnra wa, ká máa export ẹ̀, á ní. But nǹkan tá kàn need ni pé olórí tó máa lè sọ pé ok o, iye báyìí o, ẹ ṣe báyìí o, kó dẹ̀ monitor ẹ̀ so that at the end of the day gbogbo kíní yẹn á lè ṣe é ṣe. But we have that problem. It's not possible for all those advice. Kò easy fáwọn adviser olórí wa kán á máa sọ fún yín pé ok, báyìí ló yẹ máa náwó, báyìí ló yẹ máa, báyìí la ṣe lè ṣe tó lè fi wà ok. Ìtorí ẹ̀ la ṣe ń wà ní gbogbo wàhálà yìí. Mo rò pé tá bá ní olórí tó mọ nǹkan tí ó lè ṣe, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe dáadáa, àwọn nǹkan yìí láàárín ọdún kan sọ́dún 2, ó yẹ ká lè bẹ̀rẹ̀ sí ní máa ṣe epo wa.
Diesel tó wọ́n sí, báwo ló ṣe affect ẹ̀yin real estate owners?
In fact, ó affect wa lọ́pọ̀lọpọ̀ because gbogbo àwọn nǹkan tí à ń ṣe, even ní Nàìjíríà generally, ó so mọ́ diesel. Àwọn quarry tó ń crush nílùú tí ò sí iná, tí ò sí nǹkan kan, gbogbo machine tí wọ́n ń lò, diesel ló ń lò. Gbogbo machine tí wọ́n fi ń crush òkúta, diesel ló ń lò. Gbogbo àwọn machine tó fi ń kó jáde fún haulage, diesel ni wọ́n ń lò. So tí diesel bá lọ láti ibi ₦230 tó lọ sí ₦700, definitely àwọn ará bí ò ní tọ̀ sínú machine, diesel náà máa lò. So nǹkan tó ń jẹ́ kí owó òkúta, owó gbogbo ẹ̀ kó lọ sókè nìyẹn. Tówó òkúta wá dẹ̀ ti lọ sókè, ẹ mọ̀ pé economy Nàìjíríà bíi chain ni, ẹ understand? Ẹni tó ń kọ́lé, òun náà ló máa lọ ló ṣe, ẹni bricklayer náà ló máa ṣe, so gbogbo ẹ̀ ń lọ mọ́ra wọn. So nǹkan tó ń fà á tí inflation, even àwọn tó ń produce, tí wọ́n manufacture, tí wọ́n ń ṣe aṣọ, tí wọ́n ń ṣe bàtà, tí wọ́n ń ṣe diesel náà ni gbogbo wọn ń lò, wọ́n máa need iná. So tí owó diesel bá ti lọ sókè, cost of production wọn máa high, iye tó ń fi ń ṣe ọjà, tó ń fi ń gbé jáde á lọ sókè, wọ́n á fowó kówó ọjà. So wọ́n á ti fowó kówó ọjà, ọjà á bẹ̀rẹ̀ sí ní wọ́n, inflation dé nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, nǹkan tó bá ti lọ sókè kò ń sábà wálẹ̀ mọ́. So kò sí ọ̀nà àbáyọ yàtọ̀ sí pé ká bẹ̀rẹ̀ sí ní ṣe epo wa fúnra wa. So a dẹ̀ dúpẹ́ pé èèyàn kan náà ọmọ orílẹ̀-èdè wa náà ti ní refinery tó fẹ́ máa ṣe epo, but ewu tó wà níbẹ̀ ni pé gbogbo ilé ayé Nàìjíríà, ọwọ́ ẹnìkan ló máa fẹ́ wà. So unless and until tí Nàìjíríà fúnra wa, kò ń ṣe pà lówó ta lè fi ṣe kínní but púpọ̀ nu wa a jẹ́ a wà greedy. À ń fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé à ń fẹ́ farada nǹkan, à ń fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ẹlòmíì ló máa wá. Continuity problem wa ni wípé kì í ṣe kínní, kí n commission ẹ̀ gba ìjọba tèmi ká tó lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó bá ṣe sílẹ̀, tẹ́lòmíì bá dé, á parí ẹ̀, ẹ dẹ̀ continue pẹ̀lú ẹ̀. So Ọlọ́run á bá wa ṣe.
Ẹ ṣé púpọ̀. Thank you so much.